Kábíyèsí ọba ẹnjìníà Abímbọ́lá Akeem Owóadé wọ́n dé sí àárín wa. Kábíyèsí ní ẹ bá ṣe kábíyèsí o. Gbogbo Ọ̀yọ́ tó mọ ẹ bá ṣe kábíyèsí o. Gbogbo Ọ̀yọ́ tó mọ ẹ bá ṣe kábíyèsí o. Kábíyèsí dé o. Aláyélúwà, ikú bàbá yèyé, ọba ẹnjìníà Abímbọ́lá Akeem Owóadé, Owóadé kìíní, kábíyèsí dé o.
Yàtọ̀ bí ó ti dá. Wẹ̀rẹ̀ bí iná jò. Àkànní ó. Ọdún gbọ́dọ̀ máa fọ́. Ọ̀rẹ́ mi bá jà kò kiri rakọrakọ. Àgbàrá òjò tí bá níjà tí tòde bá fẹ́ ni lọ́wọ́ ẹni. Àbímbọ́lá. Bádáwò ẹ̀fọn gbogbogbò tí ń tajá lẹ́nu. Apá nígbẹ́ ọ̀sẹ̀ mú. Eégún burú tasọ̀tasọ̀. Ọmọ ìyànda ẹlẹ́wù ẹ̀tù. Ṣàngó Olúkòso àyàrá ní. Iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Àkànní èdè tí mo ti ń gbúrò bàtà lẹ́yìn odi. Àkànní ooo. Ọmọ ìyànda ẹlẹ́wù ẹ̀tù. Àbùkù létí àkímọ̀ rìn ara ẹ̀fọ́dọ̀gún. Ọmọ wòrúkúsú. Ọmọ wòrúkúsàbí. Òrògùn àbí bàbá jẹ́bà. Àbí bàbá jẹ́bà bàbá yẹ̀dá ọ̀pẹ lébóló. Lébóló. Lébàzọ́dé. Àrẹ̀mọdògún tọ̀tọ̀ yọ lé mọ́dókí ògùn. Olúròkè òwúròkè. Ogun adérògùn olúwa. Olúròkè òwúròkè. Ogun ọkàn ní pẹ̀lọ́nà Ìbàdàn. Ogun ètò òdòdó. Bí ogun tàbí ìjẹ̀tò lókòló. Ogun ètò òdòdó. Bí ogun tàbí fojú èyí fọ́fọ́ kọmọ. Sàkàdí ònídá. Fẹ̀rẹ̀ bí ìdájọ́. Ọmọọba onídàá dòdò sẹ́yìn. Àkànní o. Ọ̀gbẹ́nìtì. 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 Ẹni Àkànní bá gbà tí ó bì tẹ́ ẹ̀bọ̀rọ̀ ní gbòlúwa. Ẹ̀sìn kábíyèsí kan náà ní àná. Àkànní Buhari. Wọ́n bá wọn lóko. Wọ́n bá wọn lọ́fà. Wọ́n bá pátá lórí àpáta. Wọ́n débẹ̀ ó tì wọ́n lójú. Wọ́n já wọn lọ́sọ̀. Wọ́n dà wọ́n gẹ̀rẹ́gẹ̀rẹ́. Odò àjàgà ẹ̀sán. Ará àbọ̀rọ̀kọ̀ gbọ́dọ̀ dóko. Òjò pẹ̀lú ògbọ́dọ̀ sọ́sẹ̀. Ọ̀dọ̀ fi ìjàyè sígbó. Òdúró lè lákẹ̀wù. Ọmọ akẹ́wùgà lẹ́gẹ̀ẹ́gẹ́ lójú ogun. Àkànní ooo. Ikú, àrùn, òfò. Ikú tí pani tí bàbá ń dúpẹ́. Àrùn tí ń ṣeni tí ìyá ò gbọ́dọ̀ bí. Oko àṣàkẹ́. Ọmọ àfọwúwọ̀ ọkọ̀ lẹ́nu. Àkànní agbèrè ọ̀gá nìyí. Ọmọ yòóró. Ọmọ àṣewọ́ kọjú gbogbogbò. Ẹ̀sìn kábíyèsí bọ́lá.
Ẹ bá wa ṣe kábíyèsí fọláàfin o. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣe kábíyèsí fún Aláàfin. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn tí a ń ya fọ́tò. Bí a bá ti rí pé kábíyèsí ti jókòó tán, ẹ jẹ́ kí a fi ojú ọ̀gbaragàdì yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí a fi ojú ọ̀gbaragàdì yẹn sílẹ̀. Àwọn onílù, gbogbo àwọn tá à ń ya fọ́tò, ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run. Ẹ jẹ́ kí a fi ojú agbo yẹn sílẹ̀ kí ojú àwọn kábíyèsí kó lè máa tó orí stage níbi tí a wà yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ jọ̀ọ́, kí ọmọ tá a dúró ká lọ jókòó.
Ogorí àìdè ìyọ̀lé.
Ẹ jẹ́ kí á bọ́ sí ẹ̀gbẹ̀gbẹ́ gbogbo àwọn tó
Ọba Akíwò Abímbọ́lá ọwọ́ àdé àkọ́kọ́ èsì bàbá bá jáde ọmọ olóko yìí bàbá kọ́ mi. Òkèrè adé mi bàbá mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á fi ojú agbo yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí á fi ojú agbo yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí á bìlà sí ọwọ́ ọ̀tún. Ká bìlà sí ọwọ́ òsì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin agbófinró, ẹ jọ̀ọ́, nítorí àwọn àlejò tó ń bẹ bí, nítorí pé gbogbo àgbáláyé ni wọ́n ti ń wọ̀ wá. Èyí tá à ń ṣe yìí, this is called Ṣàngó Festival 2025, being watched all over the world. Please, let's look to the right, to the left. Ẹ jẹ́ ká fún ìwọ́n kábíyèsí. Gbogbo ẹ̀yin agbófinró, ẹ fi àwọn ọkọ̀ ojú wọn sílẹ̀. Ẹ jọ̀ọ́.
Ọdún sọ́dún àrà ṣe. Olùkóso àyàrá náà. Iná ló kú, iná lè kú. Olùkóso má ṣe bá lọ́jà wọn lóko mẹ́kọ̀ọ́ pé àkúrẹ́. Ọdún sábàlá ṣe àkọ́bí. Òkè bàbá lásìkò Ọ̀yọ́ lé o. His Royal Majesty. Bàbá wa o, ọba Akíìmù ìyá Abímbọ́lá. Ọwọ́ adé alákọ̀ọ́kọ́. Ẹlẹ́wọ̀sù. Ibà kábíyèsí láàfin ọgbẹ́ mi. Orí náà fi mẹ́rọ̀ láwọn òkè máa ń ṣe rọ. Bàbá ọba adé Akíìmù ìyá Abímbọ́lá. Ọwọ́ adé àkọ́kọ́. Ẹlẹ́wọ̀sù bàbá mi kábíyèsí bàbá. Bàbá kábíyèsí. Ẹlẹ́wẹ̀sù bàbá ọwọ́ adémi àkímù kábíyèsí. Ọwọ́ adémi àkímù kábíyèsí. Imperial Majesty ọba Akímù bàbá kábíyèsí. His Imperial Majesty bàbá ọba Akímù Abímbọ́lá kábíyèsí. Ọwọ́ adé wá ẹlẹ́wù ẹ̀sùn kábíyèsí. Iṣẹ́ kékeré ni o, Ọlọ́run ló bá fún yín. His Imperial Majesty bàbá ọba Akímù Abímbọ́lá. Iṣẹ́ kékeré ni o, ọwọ́ adé Ọlọ́run ló bá fún yín. Bàbá ló fún yín lálùbáríkà lẹ́sìn dúpẹ́ fún Ọlọ́run.
Ẹ fẹ́ bá mi jà ní. Sẹ́yìn náà fẹ́ bá mi jà ní.
Ọwọ́ adé ìjàmbá dé lónílùú tó lọ.
Who are you? Yes.
Bàbá ló máa ṣe bí ọba. His Imperial Majesty bàbá ọba Akeem Abímbọ́lá ìjàmbá dé o lónílùú tó lọ. Báwo ló máa ṣe bí ọba? Iṣẹ́ kékeré ni Ọlọ́run ló bá fún ẹ. Ẹlọ́wọ́ ẹ̀sùn bàbá kábíyèsí ló fún yín láàánú báríkà láṣẹ dúpẹ́ fọlọ́run.
Àwọn ọmọ fìdá.
Ló fún yín láàánú báríkà láṣẹ dúpẹ́ fọlọ́run. Ọlọ́pẹ́ olórí akọ̀bí ó fẹ́ rí à. Ilé ọmọlá ayé lọ́tí wá sọ ṣọba.
Orí ni mo dé fi hàn kó tún rẹ́dí àti wò.
Ọdún Ṣàngó làwọn ṣe àkànbí Ṣàngó festival ètò.
Kí ló ṣe yìí náà?
Àwọn sí màṣínà ló gbé adé bí. Wọ́n ti ṣẹ̀ǹbáyé sí màṣínà bù. Gbogbo tó bá ti jẹ́ ṣẹ̀ǹbáyé lẹ́sìn máa rí wọn o.
Kúnlé, má bẹ̀ jà o, ṣé kò sí ṣá?
Iná fi lọ́ra yóò gbọ́ bẹ́ẹ̀ bí i ọmọ ṣe òfò ìjọba bàbá jẹ́jẹ́ ìfẹ́.
Kúnlé. Kúnlé o, Kúnlé.
Àbọ̀ ìbọn ṣiṣẹ́ wọ́n ti tó bá jẹjẹjẹ àṣà àjọ yóò àmì ìwò wọn máa ṣẹlẹ̀ sí. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Ṣàngó mọ̀ gbà ó, Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó máa bẹ̀ bọ̀ lọ. Ṣàngó mọ̀ gbà ó, Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó máa bẹ̀ bọ̀. Ṣàngó mọ̀ gbà ó,
Ṣé fẹsẹ̀ gbé kíní lọ sí mọ́tò àbáwò?
Ṣàngó mọ̀ gbà ó.
Àbí ká ọ̀fẹ́?
Ẹni pé Ṣàngó
Ṣé lè record báyìí? Mi ì rí o.
Ṣàngó mọ̀ gbà ó. Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó ní abẹ́bọ̀. Ṣàngó mọ̀ gbà ó. Sọ́kìrì lágìrì ọ̀la kàkàkàkàkàkàkà fi gbẹ́ ẹrú mọ́lẹ̀. Olùkóso àyàrá náà iná lójú iná lẹ́nu. Ṣàngó mọ́ bàbá mi jà wọn olówó ẹ̀gbọ́n nílé ọgbà fẹ́ríà akọni. Tó ní pé Ṣàngó mọ́ gbà ó.
Ó lè síbẹ̀, ẹ lè pause.
Ṣàngó mọ́ gbà ó.
Kí lè ráyè ya àwọn tí mo fẹ́ yà.
Ẹni pé Ṣàngó máa tó ní abẹ́bọ̀. Ṣàngó mọ́ gbà ó. Ṣàngó mọ́ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó ní abẹ́bọ̀. Nítorí bàbá kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́ lé. Èsì paramajọ́sì bàbá ọba àkímù ọwọ́ àdéwà ẹlẹ́wẹ̀sùn bàbá mi.
Lọ díẹ̀. Ẹ jẹ́ lọ gbélé sùn. Ẹ jẹ́ lọ gbélé.
Ajé ẹ máa péré eré eré lọ́mí àbò mi ṣe.
Kúnlẹ̀ gbẹ lọ́tà yẹn.
Ajẹ́rẹ́ tó lóun fẹ́ dòdò.
Kábíyèsí sà.
Eré eré lọ́mí àbò mi ṣe.
Ṣé sínú sí ń pè mí látàárọ̀? Ó ń ṣe sínú sí ń pè mí látàárọ̀ àti sọ̀rọ̀.
Ajẹ́rẹ́ ẹ máa kú eré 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 lọ́mí àbò mi ṣe. Ajẹ́rẹ́ tó lóun fẹ́ dòdò. Eré eré lọ́mí àbò mi ṣe. Ìgbà àwọn tó ní láyé kí n tó má kí bẹ̀ ní àkànbí o. Ìgbà bàbá kábíyèsí o.
Ọ̀ṣun Ọpẹ́yẹmí Àkànbí Federal. Mo mọ̀ pé ń bẹ lára rẹ̀, má bínú, dákun. Ètò gbogbo wa bẹ̀rẹ̀ báyìí. Thank you so much. Ẹ ṣé o, thank you so much, thank you so much. Ẹ jẹ́ ká wálé together. Ẹ jẹ́ ká wálé.
Wálé wálé wálé.
Thank you so much.
Ó yẹ ká correct kí lórí media.
Your Excellencies,
Ẹ jẹ́ kí n.
Your Excellencies, Your Imperial Majesty, Your Royal Highnesses, distinguished ladies and gentlemen, may we please rise as we take the national anthem, to be followed by your state anthem, and to be followed by Oyo anthem. We are beginning with Oyo national anthem. The national anthem. Let's please rise for the national anthem.
Ọlọ́sà mo yà wọ́n mọ́, ẹ lè má dùn.
National anthem.
Ẹ jẹ́ á dìde dúró o.
Ó yẹ kẹ́ ẹ understand now.
Fún orílẹ̀ wa Nàìjíríà, national anthem.
The national anthem.
Ẹ já lọ bẹ̀yẹn kó lè sí lọ. Fún ọwọ́ mi lè fi.
O lè gba wọn ní jẹ́ kó gbà bẹ́ẹ̀. Media, stay where you are.
Oyo State Anthem.